Music, we go play them for you. Oh, yeah. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News.
News Update.
Good evening and welcome. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. To begin the news, President Bola Tinubu has called on Nigerians to reflect on the importance of sacrifice and duty in nation building on the occasion of Eid el-Kabir. In a statement on Saturday by Special Advisor on Media and Publicity, Ajuri Ngelale, President Tinubu underscored the profound meaning of the celebration, urging Nigerians to internalize its lessons for the collective good of the nation. He highlighted that achieving great change requires a collective sense of purpose, will and action from all citizens, calling on all Nigerians to pray for the peace and stability of the nation. Tinubu extended his congratulations to the Muslim Ummah, praying that Allah accepts their supplications and acts of obedience. Eid al-Kabir, a significant event in the Islamic calendar, symbolizes sacrifice, faith, and obedience to the will of the Almighty. Meanwhile, the Olubadan designate Owolabi Akinloye Olakulehin has made a public appearance amid controversy over his health status. Carnival Media recalls that Olakulehin, who hailed from Okugbaja lineage in Itabale area of Ibadan, had earlier been nominated and appointed as the 43rd Olubadan by the Olubadan Council at the meeting presided by the Otun Olubadan of Ibadan land, High Chief Rashidi Adewolu Ladoja, on the 12th of April 2024. It was reported that Oyo State Governor Seyi Makinde had on Saturday said that Olakulehin would ascend the throne as the 43rd Olubadan of Ibadan when he is strong enough to complete the processes for his installation. Makinde made a statement at the burial ceremony organized by the state government in honor of the 42nd Olubadan of Ibadan land, Oba Mahood Olalekan Balogun. A few days after Makinde's comment, Olakulehin made a public appearance. The Olubadan designate Owolabi Akinloye Olakulehin has made a public appearance amid controversies over his health status. The Olubadan designate inspected the newly built Olubadan Palace on Thursday. In another news, a 45-year-old woman simply identified as Abiodun and popularly called Iya Sunday has set her mother ablaze in a bid to kill her. Abiodun was told by a pastor that she would be free from a spiritual bondage after the death of her 86-year-old mother. Witnesses said the suspect poured petrol on her mother and set her ablaze on Friday morning around 5 a.m. The incident happened at Surulere, opposite Anglican Cathedral Church in Ondo West Local Government Area of Ondo State. Gory picture of the victim showed that he sustained severe burns all over her body and receiving treatment in an undisclosed hospital. An eyewitness, Shola Oladele, said the suspect came to her mother's house in the early hours of Friday. He said she called out her mother before pouring petrol on her and setting her on fire. On the foreign scene, U.S. Vice President Kamala Harris has pledged a $1.5 billion package of aid to Ukraine, mostly for the country's energy sector. The funding, announced at the Ukraine Peace Summit in Switzerland, will help repair infrastructure damaged by Russian bombardment. Ukrainian President Vladimir Zelensky said on Tuesday that half of the country's power-producing capacity had been destroyed in the war. He has called on Western countries to provide more air defenses to protect both energy infrastructure and urban population centers, and some have responded. Russian attacks on the power grid have forced energy companies to institute rolling blackouts. Getty Images ice cream kiosk on Odessa seafront with a generator. Many Ukrainians are relying on generators.
The package from USAID and the State Department includes $500 million of new money for energy assistance and $324 million redirected for emergency energy needs, a White House statement said. In the world of sport, Napoli forward Victor Osimhen has hit back at former Super Eagles head coach Finidi George over his comment on his commitment towards the national team. Osimhen missed the Super Eagles' recent 2026 FIFA World Cup qualifiers against South Africa and Benin Republic due to injury. Finidi stated that the striker could still have managed to play the two matches. The 25-year-old has now fired back at the former winger. Finidi resigned from his position as Super Eagles head coach on Saturday. And that ends the news update on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download the Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Do enjoy the rest of your day.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Tinubu ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí pàtàkì ìrúbọ wọn àti ìfọkànsìn sí orílẹ̀-èdè bí wọ́n ṣe ń gbáradì fún ọdún iléyà Eid Kabir eléyìí tó máa wáyé lọ́la. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde lónìí láti ẹnu olùdámọ̀ràn pàtàkì ààrẹ lórí ìròyìn àti ìbáràlú sọ̀rọ̀ Ajuri Ngelale, ààrẹ Tinubu tẹnumọ́ ìtumọ̀ ńlá tí ayẹyẹ náà ní, tó dẹ̀ ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àwọn ẹ̀kọ́ tí ọdún náà kọ́ wọn ṣe ìwàwù eléyìí tó ṣe pàtàkì fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Ó ṣe àfihàn pé ṣíṣe àṣeyọrí ńlá ni ó nílò ìmọ̀ràn àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú lápapọ̀. Ló wá ń ṣe bẹ́ẹ̀ ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbàdúrà fún àlàáfíà àti ìdúróṣinṣin orílẹ̀-èdè yìí. Tinubu kò ṣàì kí àwọn mùsùlùmí kú ọdún, tí ó sì ń gbà á ládùúrà pé kí Ọlọ́run gba ẹ̀bẹ̀ àti iṣẹ́ ìgbọ́ràn wọn. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, Olùbàdàn ìlú Ìbàdàn tuntun Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn ti farahàn ní gbangba látàrí àríyànjiyàn tó ń wáyé lórí ipò ìlera rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti yan Ọlákùlẹ́hìn tó wá láti agboolé Òkúgbàjà ní agbègbè Ìtabaálẹ̀ nílùú Ìbàdàn, tí wọ́n sì yàn gẹ́gẹ́ bí Olùbàdàn 43 níbi ìpàdé kan tí Ọ̀tún Olùbàdàn darí Ládọjà ní ọjọ́ Jímọ̀ oṣù kẹrin ọjọ́ 12 ọdún 2024. Ìròyìn fi tó wa létí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé sọ ní àsọyán ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá pé Ọlákùlẹ́hìn yóò gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Olùbàdàn ti ìlú Ìbàdàn 43 nígbà tí ó bá lágbára àti okun láti parí àwọn ìlànà fún fífi sórí ìtẹ́. Mákindé sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ìsìnkú tí ìjọba ìpínlẹ̀ náà ṣe fún Olùbàdàn tìlú Ìbàdàn 42, Ọba Moshood Ọlálékan Balógun. Ní ọjọ́ díẹ̀ lẹ́yìn àwọn àsọyàn gómìnà Mákindé, Olùbàdàn tuntun náà Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn ti ṣe ìfarahàn ní gbangba látàrí àríyànjiyàn tó ń wáyé lórí ipò ìlera rẹ̀, tí ó dẹ̀ ṣàbẹ̀wò sí ààfin Olùbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ní Ọjọ́bọ̀. Arábìnrin ẹni ọdún 45, 45, tí wọ́n ń pè ní Abíọ́dún, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyá Sunday, ti sun ìyá rẹ̀ o látàrí èròǹgbà tó ní láti gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Pásítọ̀ kan sọ fún Abíọ́dún pé yóò bọ́ lọ́wọ́ ìgbèkùn àti ogun ayé lẹ́yìn ikú ìyá rẹ̀ tó jẹ́ ẹni ọdún 86, 86. Àwọn ẹlẹ́rìí ṣe àfihàn rẹ̀ pé afurasí náà da epo bẹntiró sórí ìyá rẹ̀ tí ó sì dáná sun ní òwúrọ̀ ọjọ́ Ẹtì ní nǹkan bíi aago 5 òwúrọ̀. Ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní Sùúrùlérè níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Oǹdó nípínlẹ̀ Oǹdó. Àwòrán olùfaragbá náà fi hàn pé iná ti jó gbogbo ara rẹ̀, eléyìí tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ gba ìtọ́jú ní ilé ìwòsàn kan tí wọn kò fi orúkọ rẹ̀ léde. Ẹlẹ́rìí kan, Ṣọlá Ọládélé, sọ pé afurasí náà wá sí ilé ìyá rẹ̀ ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì, tí ó dẹ̀ ní lọ́gán tí ó dé ilé ìyá rẹ̀ ni ó pe ìyá rẹ̀ síta o, tí ó sì da epo bẹntiró sórí ìyá rẹ̀ tí ó sì dáná sun. Kí Elédùmarè jọ̀wọ́ gbà wá lọ́wọ́ eléso ọmọ. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media lórí Facebook àti ojú òpó ayélujára wa www.carnivalmedia.ng. A kú pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ bí a ṣe wá ń gbáradì fún ọdún iléyà Eid Kabir lẹ́yìn tó máa wáyé lọ́la. Ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́ lójú pópó, kí àwa ọlọ́kọ̀ má dẹ̀ sáré àsápajúdé. A kú ọdún o, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè èèpẹ̀. Ọ̀rọ̀ yìí wá láti Carnival Radio. Orúkọ tèmi ni Joseph Oyèkọ́lá. Kí ẹ ní àṣálẹ́ èyí tí ó dára.